Ẹ káàárọ̀, àkójọmọ́ àkójọmọ́mọ́ ní gbogbo ibikíbi tí ẹ ti ń láǹfààní láti máa gbọ́ wa. Ẹ ti káàbọ̀ sórí ètò yín, ètò wa, Gbàgede Ọ̀rọ̀, níkànnì Adẹ́rìn Pòṣónú, ìkànnì fẹ́yìn ẹ̀ 32 FM 94.9, tá a kalẹ̀ sí àjà kẹrin ilé àwọn àgbẹ̀, Cocoa House, Dùgbẹ̀, nílẹ̀ Ìbàdàn. Peter Ọlásùpọ̀, Captain Peter, òun lorúkọ tèmi. Ẹ káàárọ̀ o. Lórí ètò Gbàgede Ọ̀rọ̀ láàárọ̀ yìí, ọ̀jọ̀gbọ́n Yẹmi Farounbi, tí wọ́n ti fìgbà kan rí jẹ́ aṣojú orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn sí orílẹ̀-èdè Republic of Philippines àti Kingdom of Cambodia. Ambassador Yẹmi Farounbi, ẹ káàárọ̀ sà.
Captain Peter, mo kí yín o.
Àkó ọ̀sẹ̀ tuntun yìí sà.
Mo dẹ̀ kí gbogbo ẹ̀yin olùdarí àti olùdásílẹ̀ àti òṣìṣẹ́ 32 FM. Mo sì kí gbogbo yín tẹ́ wà ní lọ́hùn. Ẹ kú ọjọ́ 8 àti Túndé o.
Ẹ káàárọ̀ sà. Bákan náà, mò ń kí ọmọọba Dr. Olúmídé Adémilúyì. Ẹ káàárọ̀.
Peter, káàárọ̀, mo kí ìwọ náà. Bọ̀ jẹ́ kí n kọ́kọ́ kí ẹ̀gbọ́n mi náà, the only well-known ambassador. Mo ronú pa wọn láàárọ̀ yìí. Somebody at this age, still really very active to the extent of coming to radio programs to help this country. Ọlọ́run ò ní fi yín sílẹ̀ sá o.
Àmín, àgbà ò ní tán lórílẹ̀.
Gbogbo àwọn èèyàn tó dẹ̀ ń ṣiṣẹ́ nílé iṣẹ́ yìí, agbára ńlá ò ní fi yín sílẹ̀.
Àmín.
Ẹ ṣé gan.
Ẹ ṣeun. Lórí ètò Gbàgede Ọ̀rọ̀ láàárọ̀ yìí, ọ̀rọ̀ ìpínlẹ̀ Benue, ọkàn wa wà pẹ̀lú wọn nípínlẹ̀ Benue látàrí ìkọlù tó wáyé. Bó tilẹ̀ jẹ́ pé ọ̀rọ̀ June 12 tí gbogbo ohun tí ààrẹ bá wa sọ láti rò pé òun là gbé yẹ̀wò, ṣùgbọ́n kíní ọ̀hún ó báni lójijì, ìkọlù tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Benue lóru ọjọ́ 13 sí ọjọ́ 14 oṣù kẹfà ọdún tá a wáyé ni wọ́n kọlù agbègbè kan níjọba ìbílẹ̀ Guma nípínlẹ̀ Benue. Èèyàn bíi 100 ló ti dèrò ọ̀run nífọ̀nàfọ̀nṣù, ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ̀yìn wọ́n ní èèyàn bíi 150 sí 200 èèyàn òun náà ló bá ìṣẹ̀lẹ̀ ọ̀hún rìn. Ọ̀pọ̀lọpọ̀ ilé ni wọ́n jó, ọjà, kódà àwọn ohun jíjẹ gbogbo rẹ̀ ni wọ́n sun níná gúrúgúrú. Bó ṣe di ọjọ́ kejì, ọjọ́ 15 oṣù kẹfà, ó ní Pope sọ̀rọ̀, ìyẹn lọ́jọ́ Sunday, ni wọ́n gbàdúrà fún orílẹ̀-èdè pé kí ètò ààbò dúró re o, kí ìdájọ́ òdodo wà, kí àlàáfíà sì jọba. Wọ́n bẹnu àtẹ́ lu ṣíṣekú pani òun pé à níbi tí àwọn èèyàn tó tó 200 tí wọ́n ti rán wọn lọ sọ́run àrèmábọ̀. Pope sọ̀rọ̀. Ìgbódi ọjọ́ 16 oṣù kẹfà, ó ní ìròyìn gbé jáde, wọ́n sọ iye èèyàn tí ó ti lọ. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu làwọn náà ṣẹ̀ṣẹ̀ wá sọ̀rọ̀ ní wọ́n ṣàpèjúwe ìtàjẹ̀sílẹ̀ ọ̀hún gẹ́gẹ́ bí eléyìí tó kù díẹ̀ káàtó. Wọ́n sì jẹ́jẹ́ pé àwọn ikọ̀ elétò ààbò gbé ìgbésẹ̀ tó tọ́, wọ́n mú àwọn tó hùwà burúkú ọ̀hún, wọ́n fojú wọn kàtà òfin. Wọ́n kéde pé tó bá wá di ọjọ́ Wednesday, ọjọ́ 18 oṣù kẹfà, òun ni àwọn ò tó lọ sí ìpínlẹ̀ Benue láti lọ fojú àwọn gan ní tó ṣẹlẹ̀. Ṣùgbọ́n ní ọjọ́ 16 oṣù kẹfà ní Very Dark Man, VDM, arákùnrin tí ìmọ̀ gbarata lórí ayélujára wọn, ló darapọ̀ mọ́ ìwọ́de tí àwọn ọ̀dọ́ ń ṣe nípínlẹ̀ ní Makurdi, tí wọ́n ń fẹ̀hónú hàn pé ìṣekúpani yìí ó wá tó gẹ́ o, káwọn aláṣẹ ó tètè gbé ìgbésẹ̀ tó tọ́ ni o. Lọ́jọ́ yìí kan náà tí wọ́n ń ṣe ìwọ́de lọ́wọ́, ọjọ́ 16 oṣù kẹfà yìí, làárẹ̀ ní wọ́n ṣe àbẹ̀wò síbi ìfilọ́lẹ̀ àkànṣe iṣẹ́ omi, water project launch, nílùú Àbújá. Ní ìrọ̀lẹ́ tí wọ́n lọ ṣe àbẹ̀wò ìfilọ́lẹ̀ water network project ọ̀hún, ibẹ̀ ni ààrẹ ti sọ̀rọ̀, torí ó ní ṣe pẹ̀lú National Integrated Water Resources Management Plan. Lẹ́yìn tí wọ́n ṣe ìfilọ́lẹ̀ tán, làárẹ̀ ibẹ̀ ni wọ́n tún ti sọ̀rọ̀. Ààrẹ wa ní àwọn ó ṣe àbẹ̀wò sí Benue ní ọjọ́ Wednesday láti mọ bí nǹkan ṣe ń lọ. Ìkíní, Ààrẹ sọ̀rọ̀ pé ìtàjẹ̀sílẹ̀ ń kù díẹ̀ káàtó, kò bọ́ gbọ́n mu. Wọ́n ní káwọn elétò ààbò ṣiṣẹ́ wọn bí iṣẹ́, kí wọ́n mú àwọn tó hùwà burúkú ọ̀hún. Àwọn èèyàn kan wá bẹ̀rẹ̀ sí ní wòye pé nípínlẹ̀ Rivers, tá a bá gbé wò sípínlẹ̀ Benue, lọ́jọ́ 18 oṣù kẹta ó ní ààrẹ Tinubu kéde ìlú òfararọ́ nípínlẹ̀ Rivers, pé ṣáà rántí pé àwọn kan ní ń dúnkokò pé ọ̀pá epo o, àwọn ò lọ bẹ́ ọ̀pá epo, àwọn ò da ìlú ọ̀hún rú, nǹkan àwọn ò gbé pẹ́rẹ́gì kaná pẹ̀lú wọn. Ìdí rèé tí wọ́n fi kéde ìlú òfararọ́. Ìpínlẹ̀ Benue, kí ló dé tí kò sí ìgbésẹ̀ kankan tó ti bẹ̀ jáde níbi tí ẹ̀mí ti sùn, ibi tí wọ́n ti ń dúnkokò àfọ́pa epo, wọ́n kéde ìlú òfararọ́? Níbi tí wọ́n ti ń pànìyàn, wọ́n ní àwọn elétò ààbò ṣẹ̀ṣẹ̀ lọ ṣiṣẹ́ wọn gẹ́gẹ́ bí iṣẹ́. Àwọn kan wá tún ní báwọn elétò ààbò yóò pé ẹ pẹ̀lú àmọ̀ràn tí ààrẹ tó wá ń gba àwọn ìlú pé dialogue àti ìjíròrò papọ̀ ni kí wọ́n ní, kó má jẹ́ à ń gbẹ̀san tàbí ẹ̀mí gbígbẹ̀san padà pé àwọn náà lọ bẹ̀rẹ̀ sí ní pààyàn ni àbáwọn náà lọ kọlu àwọn kan ni. Wọ́n ní irọ́ o, kí wọ́n má ṣe yẹn o. Dialogue àti negotiation ó ní ó lè parí dúnkù ọ̀hún. Gbogbo eléyìí ni ọ̀pọ̀lọpọ̀ ti bẹ̀rẹ̀ sí ní wòye lé lórí. Àwọn kan ń wòye pé èé ṣe tó jẹ́ pé Pope gan ló kọ́ sọ̀rọ̀ lọ́hùn-ún kó tó di pé ààrẹ tí wá ṣẹ̀ṣẹ̀ wá ń sọ̀rọ̀ ní ijọ́ kejì, ijọ́ kẹta tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún wáyé. Bẹ́ẹ̀ rèé, kí ló dé tó ná àwọn aláṣẹ ní ọ̀pọ̀ àsìkò tó bẹ́ẹ̀ kí wọ́n tó sọ̀rọ̀ jáde, tí Pope tó wà nílẹ̀ òkèrè tó ṣáájú wọn bí àtẹ̀léde rẹ̀ ta tí wọ́n fàdúrà ránṣẹ́ sí wa? Èéṣe tó jẹ́ pé àwọn abúlé yìí wọn èé sùn, wọn ò wo mọ́, ìṣekúpani lọ́tùn, ìpayín keke lósì òní ń wáyé ńbẹ̀ táwọn aláṣẹ ò sì rí nǹkan kan ṣe sí i? Wọ́n wá tún béèrè pé irú ohun tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Benue o, ṣé ká sọ pé ethnic cleansing, pé ẹ̀yà kan o, àtìlẹ́yìn rẹ̀ ni o, àbí àwọn agbébọn, kí ni wọ́n lè ní lọ́kàn láti mọ wúrú àwọn ìwà bẹ́ẹ̀? Wọ́n tún wá ń ṣàlàyé pé ìṣekúpani lemọ́lemọ́ nípínlẹ̀ Benue, ṣọ́rọ̀ ọlẹ̀ ni, ṣọ́rọ̀ ẹ̀sìn ni, ṣóṣèlú ni, àmọ́ èwo gan-an làbá kà sí? Ipa wo làwọn elétò ààbò lábẹ́lé nípínlẹ̀ Benue, ipa wo ni wọ́n ń kó? Ṣé kinní ọ̀hún kọjá agbára wọn ni àbí kò ṣeé ṣe? Wọ́n wá bọ́ sórí ààrẹ pé bàbá wa bi ààrẹ léèrè o, ìkéde ìlú òfararọ tìpínlẹ̀ Rivers níbi tí wọ́n ti ń fọ̀pá epo, kí ló dé tó wá jẹ́ pé dialogue ní ti Benue, dialogue wáyé fáwọn ọlọ́pàá epo? Àwọn èèyàn ń sọ̀rọ̀ lórí rẹ̀. Mímọ jókòó dúnàádúrà ní dialogue papọ̀ pẹ̀lú àwọn apani yìí, wọ́n ní ṣé n tó kàn lọ́rọ̀ wa rèé? Ṣáwọn aráàlú gan ni ó ṣe léyìí àbíjọba ni ó ṣe é? Níbi tí wọ́n ti ń gbé àwọn èèyàn bíi igba tí wọ́n ti ń sin wọ́n nípínlẹ̀ Benue, ààrẹ lọ́jọ́ náà àwọn ń ṣe ìfilọ́lẹ̀ àkànṣe iṣẹ́ omi ní ààbò nílẹ̀ yìí gan, kí ni wọ́n ti ṣe lórí ọ̀rọ̀ yìí? Ǹjẹ́ ó ti ń ṣẹlẹ̀ rí? Gbogbo ìpani ìpani tó ń wáyé, èèyàn mélòó wọ́n ti mú? Èèyàn wo ni wọ́n fi jófin? Kí ni àbọ̀ àwọn ìwádìí tí wọ́n ti ṣe láti ibẹ̀? Àbí ìpínlẹ̀ Benue wọ́n wà lọ́wọ́ ara wọn ni? Àwọn ìbéèrè ń pọ̀, ìbéèrè bíi igba ẹbí ogún òun ló ń bẹ ńlẹ̀ tí àwọn ọmọ orílẹ̀ ń béèrè lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀. Ọ̀jọ̀gbọ́n Yẹmi Fáròǹbí, ọ̀rọ̀ rèé o.
Ẹ ṣe púpọ̀. Nǹkan tó ń ṣẹlẹ̀ ní Benue, ọ̀rọ̀ arọ ni. Òkè lẹ́ ń wò, ẹ wò sàlẹ̀. Nǹkan tó ń ṣẹlẹ̀ ní Benue ó yàtọ̀ sí nǹkan tó ń ṣẹlẹ̀ ní Borno, Yobe, Zamfara, Sokoto. Ní North East yẹ àti ní North West, àwọn terrorists ló ń tó pera wọn ní Boko àbí ISWAP, Àwọn ló ń invade Nàìjíríà. Ṣùgbọ́n nǹkan tó ń ṣẹlẹ̀ ní Benue àti Plateau, kì í ṣòní ló ti ń ṣẹlẹ̀. Nǹkan tó ní historical dimension ni. Ẹ rí i pé ìjà yìí kì í ṣe láàrin terrorist, kì í ṣe láàrin Boko, bí kò ṣe láàrin àwọn àgbẹ̀ àti àwọn tó ń daran. Kì í dẹ̀ ṣòní ló ti bẹ̀rẹ̀, kì í ṣàná. Tá ṣe rí àwọn tó ń daran yẹn, àwọn àgbẹ̀ wọn yẹn, wọ́n rí wọn as a symbol of oppressors. Wọ́n rí i pé àwọn Tiv, àwọn Idoma, àwọn Angas, gbogbo wọn tó wà ní Benue, Plateau wọn yẹn, wọ́n ń daran. They don't belong to the Fulani ethnic nation. Àwọn tí ń daran, they belong to the Fulani ethnic nation. Ẹ má tẹ́ bá lọ sí 18 whatever, nígbà tí Usman Dan Fodio dé, ó bá àwọn Haúsá àti gbogbo àwọn tó wà Middle Belt wọ̀nyí, gbogbo wọn ló lọ́ba wọn tó ní gbogbo ẹ̀. Ó mú àwọn ọba Haúsá yẹn, ó pa wọ́n. In the name of religion, ó fi ẹ́ mà lé wọn lórí. Wọ́n mú culture wọn wá, culture wọn ni pé kán máa daran. Wọ́n import ẹ̀. Now, tó bá jẹ́ bí wọ́n ṣe ń daran nílùú míì ni a ṣe ń dà ní. Wọ́n ṣe ń dà l'Amẹ́ríkà bí Australia àbí Argentina àbí Netherlands àbí Denmark. Tá a máa kó wọn sínú àgbò, a máa kó wọn sínú ranch, a máa surround wọn. Wọ́n á máa fún wọn lóúnjẹ ńbẹ̀, wọ́n á máa fún wọn lómi ńbẹ̀. Wọn ò ń jáde, a ní rí wọn lójú tarred roads, a ní rí wọn nínú classroom, a ní rí wọn lórí oko olóko. But àwọn Fúlàní darandaran yìí, culture tí wọ́n ní pé kán daran. Tán bá wá daran dé oko olóko, olóko ò ń daran, ó ń gbẹṣu, ó ń gbẹ àgbàdo, ó ń gbẹ millet, ó ń gbẹ guinea corn. They are all creepers, vegetables. Àwọn ẹran ó ṣe kíni, ó wá jẹ. Iṣẹ́ ọdún kan, wọ́n á jẹ tán ní òru ọjọ́ kan. Ṣé wọ́n wá dákẹ́? Á wá di ìjà. This has been there for long. And àwọn tó dẹ̀ ń daran yìí náà dẹ̀ máa ń rò wípé, well, a lè gbalẹ̀ yìí náà. They are beginning to claim ownership of the land. Ẹ má gbàgbé pé nígbà tí Buhari wà ń bẹ̀, tírú nǹkan yìí ń ṣẹlẹ̀ ní Benue, ṣé mọ nǹkan tó sọ? Ó ní káwọn farmers kan lọ find a way of live, accommodating with àwọn tí ń daran. Kí onílẹ̀ kó wá ọ̀nà bí ó ṣe gba ẹni tó ń gbalẹ̀, tó ń ba oko ẹ̀ jẹ́, kó wá bí ó ṣe fà mọ́ra. Kí ẹni tí ó wọ aṣọ lásán, singlet lásán lásán, kó wá bó ṣe máa fa ẹni tó gbé AK-49, AK-47, kó wò bó ṣe máa fà mọ́ra. Gbogbo ìjọba from the British time up to now, including now, they are insensitive sí nǹkan tó ń dùn àwọn olóko yìí. Nǹkan méjì ni: ẹ̀ ń boko wa jẹ́, ẹ tún fẹ́ gbalẹ̀ wa. So gbà tí àwọn kan tí mo rò pé they are very very ignorant politically and historically, tó bá wá compare mọ́ Rivers State, nǹkan tí ò jọra wọn ni. Wọ́n jọra rárá rárá. This is affecting the people Eléyìí ń sọ̀rọ̀ pé 28 members of the house cross láti PDP sí APC, they are making governance difficult. Eléyìí ń sọ̀rọ̀ pé those 28 members, Supreme Court ti sọ pé they are still members of the house and they wanted to impeach the governor. Yẹ òun ṣe yẹ. Eléyìí ń sọ̀rọ̀ pé Supreme Court sọ pé local government election tí wọ́n ṣe ní Rivers State was illegal and those local government chairmen and councillors should be. This is a fight for survival. Àwọn eléyìí, nǹkan tí wọ́n ní ní nǹkan tí ilẹ̀ tí bàbá wọn tó jogún fún wọn. Iṣẹ́ kan tí wọ́n sì mọ̀ ọ́n ṣe oníkágbẹ́sù. Àwọn náà ṣáà máa wọn ìgédé. A máa rí wọn bí náà. Kí ni iṣẹ́ wọn? Iṣẹ́ àgbẹ̀ ni. Nígbà tẹ́ bá wá ń lé wọn lórí oko tí wọn ò lè ṣiṣẹ́, wọn á máa wá ṣe alábàárù àbí ẹni tí ń bá wa roko ní South West. They are fighting a battle of survival. So nígbà tí mo nílẹ̀, mo lóko, ìwọ́dé okó màlúù ẹ̀ wá pẹ̀lú AK-49, AK-47, pẹ̀lú agbára àjọba àpapọ̀, torí àwọn ló ní police, àwọn ló ní military. Ẹ jẹ́ mo dẹ̀ fẹ́ ṣàkíyèsí, ẹ rí wípé about 6 months ago ni wọ́n change commander tó wà ní, ṣé Garrison 86 ló wà ní Jos ni wọ́n change ẹ̀. Nígbà tẹ́ni tó wà ń bẹ̀ ẹ́ wà ń bẹ̀ ẹ́ rí pé ẹ̀ rí gbogbo ohun rádaràda yìí wọ́n ṣe. Láti gbà tí wọ́n ti change that military commander of that brigade ní wàhálà yìí ti bẹ̀rẹ̀. So brigade wà lábẹ́ federal government, police wà lábẹ́ federal government. Ẹ wá ní ẹni tí wọ́n ń fìyà jẹ pé kó lọ́ọ́ máa dialogue pẹ̀lú ẹni tó ń fìyà jẹ. Ah. Kí ni basis tó fi fẹ́ dialogue?
Ọ̀jọ̀gbọ́n Yẹmí Fáròǹbí, gómìnà Alia tó jẹ́ gómìnà wọn mẹ́bí ará àpilẹ̀ òní, ṣé ò yẹ kó yé tó báyìí láti béèrè fún bóyá ìrànwọ́ ètò ààbò ni o, tàbí láti gbé ìgbésẹ̀ tó tọ́?
I'm telling you something. Mo dẹ̀ fẹ́ kẹ́ lọ study ẹ̀, kẹ́ ẹ gbogbo ẹ̀yin tẹ́ bá ń gbọ́ mi, ẹ lọ wo what it was a year ago. There's a new uprising nígbà tí wọ́n change the commander of that brigade tó wà ní Jos. So iṣẹ́ mọ̀, àwọn ará wa náà lókè ogun máa ń sọ̀tù. Tí wọ́n bá jẹ oko wọn tán, tẹ́ bá gbé wọn lọ sí police station, tó bá fi wọn sẹ́yìn counter, wọ́n á sọ fọlọ́pàá pé àwọn fẹ́ sọ̀rọ̀. Wọ́n fún wọn fóun, wọ́n bá ẹnìkan sọ̀rọ̀ l'Àbújá. Wọ́n gbé wọn kúrò lẹ́yìn counter, ẹni tó wá fẹjọ́ sùn ni wọ́n sọ sẹ́yìn counter. So there is establishment power tó wà l'Àbújá kò wà sympathetic, kò wà understanding of the problems. They favour more the migrants. Nígbà tó pariwo ṣe bí Tinubu lọ create Minister of Livestock àti ìrìàbọ̀ ẹ̀ o, a ní àfẹ́ káwọn èèyàn máa dáran. The response was pé kán lọ create Ministry of Livestock. A ní pé ẹ ṣe bí Awólọ́wọ̀ ṣe ṣe Fáṣọlá Farm nígbà yẹn, níbi tí Kọ́lápọ̀ Ìṣọ̀lá wà yìí was also a ranch. Màálù ni wọ́n kó jọ síbẹ̀ ńgbà yẹn, màálù ti wá.
The dairy farm was there.
Dairy farm wa bẹ̀. Tẹ́ bá lọ sí Ìkun Èkìtì, there was a dairy farm there. There was 14 like that ranches tí Awólọ́wọ̀ create pé kí màálù máa máa rin ìgboro. Ẹ ṣe ẹlẹ́bàá create Ministry of Livestock láti accommodate wọn, nítorí pé wọ́n gbọ́dọ̀ ní ranching routes because they are born to rule, therefore they must do whatever they like. Ṣe rí, Peter Tosh kọrin ó sọ dáadáa, ó ní, "I want peace." I don't want peace, I want justice. Ẹ fún àwọn olóko onílẹ̀ yìí ní justice. Let them have the right of ownership to their land. Jẹ́ kí wọ́n lè roko wọn, jẹ́ kí wọ́n lè gbẹ̀fọ́ wọn, jẹ́ kí wọ́n lè gbẹ èrè wọn, jẹ́ kí wọ́n lè gbẹ ẹ̀wà wọn, jẹ́ kí wọ́n lè gbẹ cowpeas wọn, jẹ́ kí wọ́n lè gbẹ iṣu wọn without the fear pé ẹnìkan máa wá. Ẹ tó ń bọ̀ wá ń da màlúù. Ah, nígbà Yorùbá máa pòwe láyé ọjọ́ wọn ní ọ̀pá kan ní wàlúù ní Fúlàní fi Kì í ṣe ń sìn.
ní ń da màálù.
AK-47 ni wọ́n wá bẹ̀ sí pa wọ́n. 3 years or 4 years ago, àwọn èèyàn sá kúrò, wọ́n lọ fẹ́ sá pamọ́ sí military camp. Military camp níbẹ̀ wọ́n ti pa wọ́n sí. This has happened. It's not a fresh thing, but nítorí pé ìjọba, successive ìjọba ń bẹ̀rù àwọn Fúlàní, wọn ò lè sọ òótọ́. Ṣé bí wọ́n kó wá bí náà? Wọ́n ní Ṣèyí Mákindé ò ṣe dáadáa, pé ó sọ pé màálù ò lè máa rin ojú ìgboro, pé ó yẹ káwọn wà ní committee yẹn. Ṣé wọn ò ṣe ni?
Ẹ já rojú ọjà náà ká padà dé, torí mo rò pé àwọn èèyàn ń dé ohun tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Benue, bó ṣe bẹ̀rẹ̀, bí ìtàn ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣe wáyé dàsìkò tá a wáyé, ǹjẹ́ ọ̀nà àbáyọ wà bí? Kí ni ìgbésẹ̀ ojútùú? Gbàgede ọ̀rọ̀ lẹ́tọ̀ níkànnì 32 FM 94.9. À ń bọ̀, ẹ kú kalẹ̀.
32 FM 95.9, ọjọ́ gbogbo kìkì ẹ̀rín.
Ẹ máa rọra o, ẹ jẹ́ ká gbẹ́sẹ̀ ńlẹ̀, láàrin ìṣẹ́jú 2 a ó dòrò ilẹ̀ wa.
Ah, ìṣẹ́jú 2, ìṣẹ́jú 2, a sì ti rin kìlómítà 1. Ẹ dákun, orí ilẹ̀ là ń lọ ní àbáginjù, àmọ́ gbọ́ èèyàn mọ́ tí èsà jùlé ọ̀run.
Bí ẹ bá gbóhùn èèyàn mọ́, mo lérò pé ṣáà ń gbóhùn àwọn yòókù tí ń ké sí o sí o. Ohun ojú wọn lójú rí nígbà tí ọ̀rọ̀ ilé àti ilẹ̀ títà ti di tajà tẹran. Ń lèmi ti mọ̀ pé àwọn èèyàn olùgbàdì jìbìtì tó pọ̀ jáǹtì rẹ̀rẹ̀. Àwọn tí wọn ò kó tọ̀rọ̀ nìkan lèmi lè júwe Soft Sand Property fún. Iléeṣẹ́ talẹ́talẹ̀ tóun àti 32 FM jọ ń ṣe àṣepọ̀. Yíkáyíká ìlú Ìbàdàn ni wọ́n nílé tí wọ́n sì nílẹ̀ sí. Fẹ́lifẹ́li ní àwọn estate wa yìí gbóná lọ́wọ́lọ́wọ́. Àwa la ní Orange Estate tó wà ní Ìdó níbi àwọn ọlọ́lá ń kọ́lé sí. Bákan náà ní Mango Estate tó wà Lákùfọ̀ lójú ọ̀nà Lifeforte International School, ìṣẹ́jú 2 ní secondary school Lákùfọ̀. Iṣẹ́ tún lọ lọ́wọ́ lórí Banana Estate tó wà ní ẹ̀bá ojú irin Omi Àdìo. Ohun tí a fi yàtọ̀ sí ará yòókù ni pé bí ẹ bá ti ń sanwó ilẹ̀ yín fún Soft Sand Property ní 32 FM ni wọ́n ti máa já rìsíìtì fún yín. Ṣe ìwádìí pé abẹ́rẹ́ tiwa lókun nídìí? Bí ẹ bá wá ní ilé tàbí ilẹ̀ tí ẹ fẹ́ tà tàbí tí ẹ fẹ́ rà, ẹ kàn sí wa ní 32 FM Àjàkẹ́ni Cocoa House nìbàdàn, tàbí kí ẹ pè sórí àwọn nọ́mbà yìí: 09115550055 tàbí sórí 09164615000. Soft Sands Property, òrùlé fún tẹrú tọmọ.
Báwo ni òkú ṣe ń sọnù ní department yín gan-an pàápàá?
Bókù ṣe ń sọnù, à ń sun oúnjẹ ni.
Mo lóògùn o. Oògùn burúkú ń bẹ lọ́wọ́.
Ẹ̀yin àti tani àti tani àti takùnrin níwájú tani.
Adégbìtẹ́ o, ọba Adégbìtẹ́ o, kádé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀, kẹ́ ló lẹ̀ yí pẹ́, ọba Adégbìtẹ́ o.
Sinimá, sinimá, sinimá lórí ìkànnì 32 FM 94.9. Kí ìrìndíngbìn wọjà, ìjó tòun àjò, kí ìrìndíngbìn wọjà, ayọ̀ tòun ayọ̀ ṣẹ̀ṣẹ̀ṣẹ̀. Àsìkò tó wà yìí o láti máa jẹ̀gbáládùn ètò àràmàǹdà tí ń ṣàfihàn sinimá àgbéléwò Yorùbá Nollywood lédè Yorùbá pọ́nbélé. Ayayayaya o. Ẹ jẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀, ẹ jẹ́ yànnàná ẹ̀, kádẹ́jàmọ̀ yàtọ̀ sẹ́jà. Ẹ gbọ́, báwo ni ìtàn ọ̀hún ṣe rí? Àwọn wo lẹ̀dá ìtàn? Àwọn òṣèré wo ló kópa nú ẹ̀? Báwo ni wọ́n ṣe kópa? Ṣé wọ́n fakọyọ àbí wọn ò fakọyọ? Ẹ máa pàdé Waheed Ìṣọ̀lá ọ̀rọ̀ lábẹ́ pírẹsẹ̀ntà ní gbogbo ọjọ́rú Wednesday látago 12 kọjá ìṣẹ́jú 10 ọ̀sán táago kan ó fi ró kan gó lórí ìkànnì 32 FM 94.9. Sinimá àgbéléwò Yorùbá Nollywood tó jáde lọ́sẹ̀ yìí, àójọ yànnà náà ni yóò dùn tòmí alágbá Yorùbá.
Jẹ́ ₦20,000 lójoojúmọ́ pẹ̀lú Coco Box àti 32 FM. Ìkànnì 32 FM 94.9 pẹ̀lú àjọṣepọ̀ iléeṣẹ́ Coco Box ní fi àǹfààní 20,000 naira fún wa láti máa jẹ lójoojúmọ́ pẹ̀lú ₦500. Bó o lẹ́ẹ̀tì ṣe jẹ́, àkọ́kọ́, ẹ lọ tẹ *347*253# lórí ẹ̀rọ ọ̀báraẹnisọ̀rọ̀ yín, èyíkéyìí network tẹ́ ẹ bá ń lò. Ẹ fi iye ìgbà tẹ́ ẹ fẹ́ ta sí i. Wọ́n send account number tẹ́ ẹ lè lò lẹ́ẹ̀kan péré sí yín. Ẹ sanwó pẹ̀lú bákàpù yín us tó súnmọ́dọ̀ yín yẹn pẹ̀lú account number tó ti wà lọ́wọ́ yín. Èyí ṣe pàtàkì, ìṣẹ́jú díẹ̀ péré ni account number ń fi lè ṣiṣẹ́. Ó sì wà fẹ́yìí tẹ́ ẹ ta yẹn nìkan. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bá kọ̀ láti sanwó sórí account number wọn, yóò ṣàdínàgbò òkú fún yín látún ti ta lẹ́ẹ̀kan sí i. Bẹ́ẹ̀ ti ṣe ta tó pọ̀ sí ni àǹfààní ṣe wà ń bẹ̀ fún yín láti jẹ. Aago 9:30 lóòrọ̀, aago 2 ọ̀sán, aago 3 àtàago 5 ìrọ̀lẹ́ látọjọ́ ajé Monday sọ́jọ́ ẹtì ọjọ́ Jímọ̀ náà máa yí koto. Èèyàn 10 ní ó gba 20,000 naira lójoojúmọ́, ₦200,000 gbáko. Sẹ́yìn náà rí púpọ̀. Ọjọ́ àbámẹ́ta Sátidé, èèyàn méjì péré ni ó jẹ lórí ètò ègé láago 1 ọ̀sán. Ẹ bẹ̀rẹ̀ lónìí, *347*253#. Ẹ̀yin náà bẹ̀rẹ̀ báyìí, kẹ́ẹ̀tẹ̀ *347*253#. Ẹ jẹ ₦20,000 pẹ̀lú ₦500. Coco Box àti 32 FM, ó ti pọ̀ jù.
Ẹ̀yin fans mi.
It's okay.
Ẹ lọ sórí gbogbo ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ ní 32 FM 949 fẹ̀yìn ẹ̀ àsápù.
Àsápù.
32 FM News, first with telling real stories.
We air stories from the perspectives of the people, stories that our people can relate with.
In news delivery, we are fast, objective, and accurate.
We're all about changing the narratives by telling underreported stories and bringing those behind the news to your doorsteps.
At 12 noon and 4 p.m., we will continue to bring you comprehensive and factual news at home and across our various social platforms.
The stories you need to keep up with, from community news to sports, business, politics, and a lot more.
32 FM News, first with telling real stories.
Àṣejù ní ká gbé sí rédíò mi, 32 FM ti wà òkè.
Ẹ káàbọ̀ padà sórí ètò Gbàgede Ọ̀rọ̀, ìkànnì 32 FM 94.9. Ọ̀jọ̀gbọ́n Yẹmi Farounbi.
So nǹkan tó wá worsen matter ẹ̀, àwọn tó ń darin ẹ̀, coincidentally, ẹ̀sìn kan ni wọ́n. Àwọn tó lóko are mostly Christians or traditional religionists. Àwọn tó ń daran are mostly Muslim. So sometimes àwọn èèyàn máa mistake ẹ̀ for a religious thing. No, it's a battle, it's an economic war, battle for survival. Tá a bá dẹ̀ máa solve ọ̀rọ̀ yìí, a gbọ́dọ̀ kọ́kọ́ sòótọ́ fúnra wa. The first is that àwọn tó ń daran wọ̀nyí, we have to change their culture, kán bẹ̀ sí settle. Now wọ́n máa migrate ní, nítorí pé nǹkan kan wà tá à ń pè ní desertification, nítorí pé weather wa ń change, Sahara Desert ó ti ń gbèrú sí i, ó ti ń pọ̀ sí i. Ibi tí òjò wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ kò sábà sí òjò ńbẹ̀. So ibi tí àwọn ti ń rí grass lọ́fẹ̀ẹ́ tẹ́lẹ̀, wọn ò rí grass, wọ́n á máa bẹ̀ sí sún sísàlẹ̀, wọ́n á máa sún sí Benue, wọ́n máa sún Plateau. Ńgbà míì gan wọ́n máa ń dọ́dọ̀ wá ń bí onílẹ̀ adé ìjà ni. So aláti kọ́kọ́ ṣe nǹkan ṣọ́ wọn pé ẹ má máa rìn káàkiri. Ìkejì ni wípé àwọn ìjọba need the political will. Ṣé rí gbogbo ata tá à ń jẹ nísàlẹ̀ yìí ń sìn, pepper, atarodo, àlùbọ́sà, tòmátò, ibi tí wọn ò ti rí grass fún màlúù yìí ni wọ́n ti ń gbẹ o. Kí ni wọ́n fi ń gbẹ? Irrigation. Rima River Basin irrigation. Wọn ò ṣe fi ṣe irrigation yẹn kan fi gbẹ grass fún màlúù wọn kí màlúù wọn má máa rinlẹ̀ onílẹ̀. So there has to be a political will láti sọ fáwọn tó ń rinlẹ̀ onílẹ̀ rí pé stop it. You cannot believe you can conquer ẹ̀ máa kẹ́dẹ̀ gbalẹ̀ ẹ̀ ilẹ̀ tí ó jogún látọ̀dọ̀ bàbá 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 ńlá ẹ̀ kẹrù kó sì máa káwọ́ gbéra. Tó bá káwọ́ gbéra nítorí pé ọkọ́ àti àdá nìkan ló ní, ijọ́ kan ń bẹ yóò sì ṣe, yóò di alágbára. Tó bá di alágbára, yóò jà padà. Òun là ń rí lọ́wọ́lọ́wọ́ yìí. In the last 3 years, more than 1,400 ló ti kú. So àwọn analysts wa kọ́ máa confuse issue. Ṣẹ́rí Rivers ò tiẹ̀ súnmọ́ rárá rárá, kò tí Rivers ò affect the common man. These people are fighting
Ọ̀pọ̀ ń rò pé ó yẹ kí wọ́n ti kéde bóyá ìlú ò fara rọ mọ́.
Tí wọ́n bá tiẹ̀ create director of emergency, ṣé ìyẹn ló máa stop àwọn tó ń lọ sóko olóko ni? And the police, our intelligence system is zero. Ó yẹ kí wọ́n máa mọ̀ pé at time tí àwọn eléyìí máa migrate, ó likely kan lọ sí ìlú báyìí, but wọn ò ní ṣe é because they are agents of àwọn gan tó invade. The police, the security agencies, the intelligence agencies, they are not doing what they should do. That has nothing to do with state assembly. It has nothing to do with council chairman. It has nothing to do with the governor. The governor is the chief security officer. He cannot control the commissioner of police, who is responsible through the deputy inspector general or AIG to the To the IG. So ẹ jẹ́ ká face reality. Reality bí eléyìí tí president wa sọ pé kán lọ di dialogue. Dialogue wo ló lè wà nínú olè àtẹni tó lẹ́rù? Dialogue wo náà fẹ́ ní? Ṣé kó dọ̀bálẹ̀ ni pé kẹ́ má wàá jalè mí mọ́? Abẹ́ tó dẹ̀ believe pé iṣẹ́ tòun láyè ni pé kóun jalè, kóun dáràn, kóun sì dáràn pẹ̀lú ẹ̀.
Ká tó kò lábala ọ̀hún, gómìnà wọn nípínlẹ̀ Benue àná dẹ̀bi ọ̀rọ̀ rú pé àwọn afurasí darandaran àtàwọn agbésùnmọ̀mí ni. Kódà akọ̀wé ìròyìn gómìnà ó bá wọn lọ bí ìwọ́de tí wọ́n ṣe, gómìnà ní kó lọ rọ́kúnlé. Ṣé gómìnà gan ṣe ń kún papá mọ́ra ni, kò mọ ipa tó lè kó ni, àbí kò lágbára láti ṣe ní?
Ẹ jẹ́ ká
Commissioner of police nípínlẹ̀ náà.
Ẹ jẹ́ ká máa sòótọ́ pẹ̀lú ara wa ń lu yìí. Wọ́n kàn ń lo àwọn gómìnà yẹn ni. Wọ́n á fowó ra bí ṣèyí ṣe ń ra mọ́tò fọlọ́pàá, ra mọ́tò, wọ́n á donate, wọ́n á fún ọ ní Walkie-talkie àti gbogbo ẹ̀.
Walkie-talkie.
He has no control over the commissioner of police. Kò ní control lórí ẹ̀.
Ṣùgbọ́n commissioner of police yẹ kó lè kó létò ààbò lọ síbẹ̀, kó nǹkan ṣe iṣẹ́ rẹ̀ gẹ́gẹ́ bí iṣẹ́.
Ẹ̀hẹ́n, ibi tí à ń sọ ni ta ló ní control over commissioner of police? Federal government. Tinubu dẹ̀ promise wa ní May 29, 2023, ó ló máa fún wa ní a new security architecture and a new security doctrine. Àárín náà local government police tí kí àwọn local government kan ní tiwọn tí wọ́n lè control, kí state oní tiẹ̀ kó lè control. Wọn ò rí yẹn ṣe. Wọ́n rí national anthem ṣe níjọ́ kan. So they are not facing the problem tó ń fẹ́ tí ó ń ta àwọn ará ìlú lára. And the reason why I'm concerned about it ni pé it's the same problem tí à ń rí ní Òkè Ògùn, it's the same problem tí à ń rí ní suburbs Àkúrẹ́ ń sìn, it's the same problem tá a rí láàrin Ìṣẹ̀ Ìmùrè, where some people rò wípé àwọn lè bẹ̀ sí jẹ oko olóko, wọ́n lè bà iṣẹ́ oníṣẹ́ jẹ́, and there will be no police that can intervene. 440,000 policemen to 237 million people. Ah, ẹ jẹ́ kí ẹ ká tó máa sọ fólè, kì í ṣe olè gan, kí ni armed robber yìí báyìí o?
Adigunjalè.
Ẹ̀hẹ́n. Ká tó sọ fún adigunjalè àtẹnitọ́kẹ́rù ẹ̀ pé kó máa ṣe meeting, ẹ jẹ́ ká kọ́kọ́ kí ìjọba ó kọ́kọ́ ṣiṣẹ́ tiẹ̀. Me visiting, èmi ò mọ nǹkan tó fẹ́ lọ ṣe visit ṣe mẹ́. Á lọ wo ibi òkú èèyàn tó wà ńbẹ̀ ni? Ó fẹ́ lọ bá wọn sí ni àbó fẹ́ lọ bá wọn jí dìde? What we need is proactive action tó máa stop irú kìíní from happening. And to me it is very simple, torí economic and land war ni wọ́n ń jà yìí. Ẹ̀yin tẹ́ ń daran, a máa irrigate kan fún yín, ẹ máa grow grass. I even know that today in France, sorry, in Spain and Portugal, they can grow grass daily. There is a scientific innovation tó is almost 10 years now. Tẹ́ bá gbẹ́ láàárọ̀ yẹ harvest ẹ̀ lálẹ́. So ẹ máa harvest, ẹ máa ẹ kó àwọn màlúù yẹn sójú kan, ẹ máa gé koríko lọ bá wọn bẹ̀. Wọn ò need láti máa rìn láti máa wá koríko. After all, nígbà láyé àtijọ́ gbà tá à ń ṣe adìyẹ nílẹ̀ Yorùbá, I'm very happy pé vetman ní Prince. Àwọn adìyẹ wa máa ń rìn káàkiri ni. Ṣé wọ́n rìn káàkiri ń sìn? À kó wọn sílé, à lọ gbé oúnjẹ bá wọn. Kí ló ṣe tí a lè lọ máa gbé oúnjẹ bá màlúù? Ṣé ó di dandan kí màlúù ò bá ṣe oníṣẹ́ jẹ́ ni? Nítorí pé àwọn kan ní born to rule, àwa ní fẹ́ sòótọ́.
Ọmọọba Olùmídé Adémilóye.
Mo wà níbí P2.
Ọ̀rọ̀ ló délẹ̀ yìí, ìpínlẹ̀ Benue.
Yes o, ẹ ṣe gan. Èmi kàn ti ronú pa orílẹ̀-èdè Nàìjíríà. Mo rí i pé nǹkan tó ń ṣẹlẹ̀ ní Benue, ó ní nǹkan táwọn èèyàn kan ti configure sílẹ̀. It is a plan already set on motion many, many years back. Nǹkan tó ń ṣẹlẹ̀ ní Benue is the wish Of the Fulanis, and again, much more narrowly, the wish of hardcore Muslims.
Ẹ̀rù bẹ́ẹ̀.
Yes, to take over.
Torí Sultan ti sọ̀rọ̀ o.
Máa gbọ́ o, Sultan ti sọ̀rọ̀.
Wọ́n bẹnu àtẹ́ lù.
Is the Èmi mọ̀.
Ǹjọ́ wo ló sọ̀rọ̀?
Ṣé Sultan
Ó ṣe sọ ní wákàtí mélòó ń sìn.
P2 tí mo fẹ́ kẹ́ wò carefully o. The Pope is the head of the Christian society in the world.
Bẹ́ẹ̀ni.
And he has spoken. Kóun yẹn tó sọ̀rọ̀, there must have been some underground meetings. Ó dàbẹ̀ pé àwọn people yìí, wọ́n fẹ́ destroy Christians. Tó bá ná pààyàn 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 ní Benue, ní Plateau, ní àwọn Christians náà ń pa o, not Muslims o. Tó bá ná pa àwọn èèyàn rẹpẹtẹ ní Southern Kaduna, Christians náà ń pa o, not Muslims. And tó bá sọ pé àwọn Boko Haram wọ́n lọ, who are the Boko Haram? Are they Christians? ISWAP ńkọ́? Are they Christians? Are they not Muslims? Let us speak the truth, because P2 àtẹ̀gbọ́n mi, mo fẹ́ kẹ́ wo nǹkan kan. It will come to a point in this country táwọn èèyàn máa decide pé àti ẹ̀fẹ́ jẹ́ part of Nigeria mọ́. If that is the solution, mo ẹ wo the bó ṣe ń pa àwọn èèyàn ní Benue, tó bá fi wọ́n lẹ̀ tó ń lọ bẹ́ẹ̀ yẹn, they will eliminate the whole population. Tó bá pa 100, 200 every day àbí every other day.
Ó ti ń lọ 300 báyìí.
300 in 3 days or something. So very soon the population, bí wọ́n ṣe ń pa àwọn yẹn làwọn èèyàn náà ń sá o, náà ń sá kúrò ní villages wọn.
Bẹ́ẹ̀ni, wọ́n displace wọn.
And these people, they burnt down the places, occupy their land and so on. Kì í ṣe pé wọ́n kàn fẹ́ da ẹran nìkan. There is a plan. I believe that there is a plan by some people láti destroy Christianity and láti occupy all the areas that are occupied by Christians now, take them over. I listened to a program yesterday. Wọ́n ní tí o mọ̀ pé wọ́n dá Federal Ministry of Livestock kìíní kan sílẹ̀. Even when we have Federal Ministry of Agriculture, ẹ̀ tún dá Federal Ministry of kìíní kan Under Federal Ministry of Agriculture, we have Federal Livestock Department, FLD, which has been there for many years, taking care of livestock matters alone.
sílẹ̀.
Pẹ̀lú yẹn náà, ẹ̀ tún wá create a whole ministry fún màlúù. Yes, okay, now anybody ò dey grumble. Nísìnyìí, lánàá, bóyá 7,000 hectares of land náà ní Minister for Livestock matters ìyẹn lọ commission ẹ̀, 7,000 or so hectares pé fún grazing, pé wọ́n pè ní grazing areas fún màlúù. Kò sí anybody tó, as I am a poultry man, bí poultry ṣe ń face terrible hardship up till now, kò sí Federal Ministry of Poultry Services. Bí àwọn tó ń sin ẹlẹ́dẹ̀, tó ń sin turkey, bọ́n ṣe ń face serious problems, economic problems, financial problems, Federal Ministry of kìnnì kan, wọn ò dá sí i pé ok, ẹ jẹ́ ká ṣe ká fún àwọn eléyìí ní help. Kò sí. This country is terribly unfair to people. Tí ò bá ti sí ní dancing tune wọn, they are ready to crush anybody. Do you not understand? How do you explain wípé almost all the obas táwa ń pè lọ́ba ń bíbá in the north, they are Fulanis? How do you explain that even in Ilorin, that is a Yoruba town, Sulu Gambari is a Fulani man in a Yoruba town? How do you explain that? If ṣé àwọn emirs wọ̀nyẹn ní north, kí ló dé tó ń sọ̀rọ̀ bí wọ́n ṣe ń pa àwọn èèyàn ní Benue, pa àwọn èèyàn ní Plateau, pa àwọn èèyàn ní southern, what is it, Southern Kaduna, bí wọ́n ṣe ń pa àwọn èèyàn ní Zamfara nǹkan kan, kí náà sọ? Have they ever spoken? The Sardauna of Sokoto that is just talking now, ṣé Sardauna fẹ́ sọ pé òun ò mọ̀ wípé ó yẹ kán pé àwọn emirs in the north? The emirs can check this incursion, this unfairness, this ungodly acts táwọn people yìí ń ṣe. Can't they call them to order? Ngbà tí èmi bá ronú ìlú yìí dáa, tí mo ronú ẹ̀ jinlẹ̀, some of the time money, it will come to a time Bí àwọn Igbo ṣe sọ pé àwọn ń lọ, the Yorùbás, ńgbà tí ẹ bá ń fún wọn ní headache ní Ọ̀yọ́ North, ní Èkìtì State, ní kinní kan, tó ń rí i pé these same people, ó bí ó là ó dàbẹ̀ pé wọ́n fẹ́ gba ilẹ̀ wa, they will say they don't want to be part of Nigeria anymore. Ṣó tán? That they want to opt out of the country, out of the system called Nigeria. Tẹ́ bá ń fún àwọn Middle Belt, àwọn Benue, Plateau, nǹkan kan, tẹ́ ń fún wọn, àwọn ní Niger State, nǹkan, tẹ́ bá ń fún wọn ní terrible headache, they will appeal to the UN, ẹ wá gbà wá o, because for the Pope to have spoken, ó mean pé this is an issue that is globally known. The whole world is witnessing what is happening in Nigeria, and it will come to a point where ó máa go beyond president kan fẹ́ lọ visit àwọn èèyàn kan tó ti kú, ó fẹ́ jí wọn ni. President, in fact, ó ní òun shelve àwọn project program kan tó ń fẹ́ ṣe nǹkan. I can't understand why President Tinubu bó ṣe tiẹ̀ ṣe lè jókòó sí Aso Rock when his citizens are being slaughtered in Benue. Ó dẹ̀ lè sọ pé wọ́n ní wọ́n ṣe project omi kan. Mi ò mọ ẹ̀kọ́ tá a fẹ́ fomi ṣe.
Wọ́n láwọn ó lọ síbẹ̀ lọ́la.
Kí la fẹ́ fomi ṣe? Ṣé àwọn òkú ló fẹ́ momi ni? So if they say there is a project, mo water kìíní kan tó fẹ́ ṣe ní Abuja, they are always ready to go into ceremonial outings, kan dagbada lọ, káwọn èèyàn máa lùlù, kán máa jó, kán máa, when people are dying. The other time he was in France, from France to nbo ló tún lọ, UK àbí ibì kan tó lọ, tó dẹ̀ ń pa àwọn èèyàn rẹpẹtẹ ní Benue. These people tó ń pa, don't you know that some of them can be presidents of the country tomorrow? So I want to say that the point that dancing, ah, I think that there is a crack, terrible crack, terrible crack in this country already, and it is being planned by some people who, ẹ̀yin pè wọ́n ní leaders, I call them ungodly people. Ẹ̀yin lẹ́ ń pè wọ́n ní leaders. They know. Ṣé wọn ò mọ̀ ni? There was a report pé one of the people tí ó survive this destruction, ó ní these people wrote to them 4 days Wọ́n fún wọn ní 4 days notice, à ń bọ̀ o, we are coming, we are coming to destroy you people.
ahead. Dẹ̀ wá.
Àwọn dẹ̀ gbé report yẹn, wọ́n dẹ̀ sáré lọ bá àwọn ọlọ́pàá pé a gbọ́ report báyìí pé àwọn people yìí wọ́n nọ́mbọ̀ nǹkan kan. There was no step. Nígbà tá a bá sọ pé ìjọba wà proactive, no step from the military, from the police, kò sí step on, and they came. Àwọn èèyàn tó fún wọn ní 4 days notice, and they came and killed them. Are you still saying that we have a system of security in place? I am sorry for this country. Ọlọ́run dẹ̀ ti sọ fún mi nǹkan tó máa ṣẹlẹ̀. I told some people somewhere this morning, kò sẹ́ni tó lè yẹ. I'm only sounding a note of warning. I'm not, kì í ṣe pé mò ń dẹ́rù bà ìjọba o, but I know that Ọlọ́run alààyè tó dá ìlú yìí, tó dá Nàìjíríà, is not a creation of politicians, it's not a creation of the Fulanis or Christians or Muslims.
Ẹ ṣeun.
Nigeria is a creation of God. Òun dẹ̀ ló fi wá síbí báyìí. So if anybody wants to destroy the country, God will take a decisive step.
Ẹ ṣeun. Ẹ a ṣí ojú òpó kalẹ̀ fún àwọn aráalé. Lójú òpó ti Facebook náà, Mr. Feyi Adéwọlé láti Ireland, wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà ló nígbàgbọ́ pé kò sí àwọn gómìnà lórílẹ̀‐èdè Nàìjíríà, tí kálukú kàn ń pariwo Tinubu nìkan, Tinubu nìkan. Àwọn gómìnà yìí gan, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló sì ní lérò pé àwọn gan òṣìṣẹ́ wọn gẹ́gẹ́ bí iṣẹ́.
Àwọn èèyàn máa pariwo Tinubu, òun ló ń control army.
Ọlá Ọjọ́ Olúwaṣeun Rẹ̀mí, àwọn sọ̀rọ̀ ń pa Very Dark Man pé òun gan ló lọ Benue, tí ó lọ abúlé òun gangan níbi tí ìṣẹ̀lẹ̀ ń ti ṣẹlẹ̀, tó sì jẹ́ kí àwọn aráàlú mọ ibi tí nǹkan dé dúró.
Òun ló ń control ọlọ́pàá.
Ìgbà tó ń padà lọ sí Makurdi ló bá àwọn tó ń ṣe ìwọ́de, ló fi di eléyìí tí òun náà wà níbẹ̀, pé níbi tí wọ́n ti ń sun àwọn èèyàn láàyè mọ́ dá náà sun ilé kọ́rọ̀ ọ̀hún kó mọ́ 05 5949, 0705 5949, àbí +234 906 2000 949. Ẹ jọ̀ọ́, bẹ́ẹ̀ bá ti pè wá wọlé, ìṣẹ́jú kan ni, ẹ mọ̀ wulẹ̀ ṣẹ̀ṣẹ̀ kí wa, orúkọ yín, ibi tẹ́ ẹ ti ń pè, ẹ sì lọ sàn án sórí ọ̀rọ̀ yín. Hello.
Ẹ kú iṣẹ́.
Orúkọ yín?
Olóyè.
Ibi tẹ́ ẹ ti ń pè.
Olóyè, olóyè. Mò ń pè láti òpópónà Muslim Ẹgbẹ́dá Túbà Ròdì ní àdéhùn.
À ń gbọ́ yín.
Ẹ káàárọ̀ sà.
Bàbá mi Adémilóye, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà o.
À ń gbọ́ yín.
Ẹ tí mo fẹ́ béèrè lọ́wọ́ bàbá, ṣé tó bá pẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ẹ̀ sáàsì rẹ ni tí ó fọwọ́ gbáyà pé ọmọ mi iṣẹ́ ológun fẹ́ kó lọ join, pẹ̀lú bí wọ́n ṣe ń kó àwọn pàǹdà lé àwọn ọmọ wa lọ́wọ́ lọ́hùn tí wọ́n kó nǹkan kọ̀ǹfàmù lé wọn lọ́wọ́ tó ń sọ àwọn ìyàwó wọn dopò ọ̀sán gangan? Ṣé tó bá pẹ́ sáàsì àjàjà wa ọmọ Yorùbá sáàsì ráwọn èèyàn wa tó sọ pé wọ́n fẹ́ lọ join sí ológun orílẹ̀-èdè Nàìjíríà yìí?
Ẹ ṣeun.
Olóyè sọ̀rọ̀ lórúkọ mi.
Ẹ ṣé.
0705 5000 949 àbí 0906 2000 949, +234 906 2000 949. A wà lójú òpó Facebook, 32 FM 949 fẹ̀yìn ẹ̀. Hello.
Hello, ẹ kú ètò.
Ètò ni o.
Orúkọ mi ni Ọláwùmí láti Mọ́kọ́lá.
À ń gbọ́ yín mà.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè lọ́wọ́ àwọn bàbá méjèèjì pé ṣé Nàìjíríà tight débi pé kọ́mọ́dé dictate àwọn tó ń ṣe nǹkan burúkú yìí ni? Pẹ̀lú gbogbo ìdàgbàsókè tó ń lọ nílùú, pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú yìí, ṣé kò yẹ kí wọ́n lè dictate àwọn tó ń wà burúkú yìí ni? Ṣé ó lè fún wọn láti ṣe ni? Ẹ jọ̀ọ́ sáà, ìbéèrè mi nìyẹn.
Ẹ ṣeun. 0705 5000 949, +234 906 2000 949. Hello.
Hello, Captain Vitu.
Ẹ káàárọ̀. Orúkọ yín?
Ẹ kú ètò. Ẹ káàárọ̀ sà. Adéwùmí lórúkọ mi, mo ń pè ní Lẹ́bù.
Ẹ ṣeun.
Ẹ jọ, nǹkan tí mo fẹ́ sọ ni pé ẹ wo irú notice náà fún àwọn aráàlú yẹn. Kí ni respond àwọn security tó wà nílùú yẹn? Wọn ò tiẹ̀ sọ fún wa pé wọ́n tiẹ̀ débẹ̀. Ẹ tọ́lá sàn. Wọn ò sọ fún wa pé bóyá wọ́n débẹ̀, wọ́n tiẹ̀ wà ń bẹ̀ pẹ̀lú àwọn ènìyàn. And then ṣé gómìnà ààrẹ wa, ṣé ààrẹ ilé Àbújá nìkan ni wọ́n jẹ ni àbí ààrẹ àwa Yorùbá ń bì báyìí? Torí pé àwọn èèyàn làwọn tó wà bẹ́ẹ̀ náà o, ká rántí pé àwọn èèyàn náà ni àwọn náà lè léèyàn níbẹ̀ o. Ká má máa wò bẹ́ẹ̀ o. Respond wọn yẹn o, ó pẹ́, ó pẹ́ púpọ̀ o. Kàn sọ pé àwọn lọ bẹ̀ẹ́ lọ́la, ó pẹ́ púpọ̀. Ẹ ṣé.
Ẹ ṣeun. +234 906 2000 949, +234 906 2000 949, 0705 5000 949. Èmi wá fẹ́ béèrè pé gómìnà wọn nípínlẹ̀ ìpínlẹ̀ Benue yìí, ṣáwọn náà ò lè ṣe ikọ̀ ètò ààbò bí irú tàmọ̀tẹ́kùn tí ó tiẹ̀ kíní yóò tiẹ̀ dínkù díẹ̀ jọjọ bí ìjọba àpapọ̀ ò bá tètè ṣèrànwọ́ tí wọ́n fẹ́ fún wọn, dípò ìgbà tí Ortom wà ń bẹ̀, àwọn náà bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ ńgbà náà pé àwọn ò lágbára, kò sí ní táwọn fẹ́ ṣe. Wọ́n lọ, wọ́n tún yan gómìnà Alia náà báyìí, àwọn náà kàn tún ń tẹ́wọ́.
Ó dàbẹ̀ ni pé àwọn governors Benue wọn serious, because oúnjẹ ló yẹ kán bójútó ààbò gidi gan. Wọ́n mọ̀ wípé àwọn ní food basket ìlú yìí. Ó yẹ kán ní defence mechanism kan, kán gba àwọn èèyàn bíi tàmọ̀tẹ́kùn, kán dẹ̀ send wọn sínú àwọn oko wọ̀nyẹn. Then wọ́n lè máa béèrè fún kí náà ń pè, additional assistance from the military and the police, but àwọn ò ṣe nǹkan kan. So ẹ wo irú iṣẹ́ tí Àmọ̀tẹ́kùn ń ṣe ní Yorùbá state. Is that not a good help for the Yorùbás?
Hello.
Hello sir, ẹ káàárọ̀ sir.
Orúkọ yín àti ibi tí ń pè.
Adéyẹmí láti Ondo.
À ń gbọ́ yín.
Ẹ jọ̀ọ́, èmi àbẹ̀ àwa Yorùbá ká lọ múra sílẹ̀ ní ká lọ túlé, ká lọ káwọn kan jọ ń jáde o. Wọ́n ń bọ̀ àṣàlẹ̀ ìbàyẹn náà díẹ̀ díẹ̀ nìwọ̀n yẹn o.
0705 5000 949 àbí +234 906 2000 949. Ọ̀jọ̀gbọ́n Yẹmi Farounbi, pẹ̀lú àwọn ìbéèrè táwọn èèyàn ti béèrè lẹ́ẹ̀kan, mo kí bóyá kẹ́ ẹ sọ nǹkan kan lórí ẹ̀.
Yes, ẹ ṣe púpọ̀. Jẹ́ n sọ̀rọ̀ kékeré sí nǹkan tó sọ ẹ̀. Gómìnà tó wà ń bẹ̀ is inept. Mo mọ̀ pé kò ní control over the commissioner of police, but tó bá jẹ́ mi lòún gbà táwọn èèyàn ń demonstrate against the killing, èmi máa kó àwọn ajẹ́ tí máa gbé placard.
Yes. Bí Ṣèyí Mákindé ó ti ṣe rí Ṣèyí Mákindé joined the
That's how it should be.
Dípò tó fi ń lé chief press secretary rẹ̀.
Òun gan sá, he didn't talk. This is a reverend father, a reverend father. Under who? Under the Pope. The Pope jókòó sí Rome, who was sensitive to the killing here. You are the governor there. You are a reverend father, not just an ordinary politician. We expect you to be able to speak the truth at all the time.
I don't know.
He became quiet.
Àwọn tó dẹ̀ fẹ́ demonstrate, tó ń demonstrate.
Totally quiet. He didn't say a word. The Christian Association of Nigeria in Benue State went dumb, completely dumb,
Up till now.
As if the life didn't matter. Today, the head of the JNI and the Sultan of Sokoto spoke. The kidney, somebody asked on Facebook, and a very nice question, pé ah, àwọn tí state tí Fúlàní àti Hausa wà yìí, ṣé wọ́n ò ṣe ranches fún àwọn èèyàn wọn? But go and look at the north. Exclude the Plateau, nine, yes, Plateau and Benue.
Benue.
Almost all the governors of the north are Fulanis.
All of them.
All of them. Go and check this.
A ṣe tún rò báyìí, Ọ̀jọ̀gbọ́n Yẹmi Farounbi, bóyá ààrẹ ni ó pe àwọn èèyàn jọ o, bóyá àwọn àgbààgbà ìlú ni ó pè wọ́n jọ pé bẹ́ẹ̀ ṣe wí, ìpínlẹ̀ tí àwọn èèyàn yìí ti wá tó jẹ́ pé darandaran ni wọ́n, kí wọ́n cater fún.
Ká hold state yẹn responsible bí wọ́n ṣe ń ṣe fertilizer, I mean irrigation, tó fi ń ṣata, tó fi ń ṣe ewébẹ̀ tí wọ́n ń kó wá sí south, kí wọ́n ṣe fún grasses, kí àwọn darandaran ìjókòó sí state wọn, kí wọ́n máa ship
Àwọn màálù wọn.
Àwọn màálù wọn. In any case, gbà tí màálù bá máa fi rìn láti Sokoto dé Èkó, that's over 1,000 kilometres, á ti rù, á ti lose weight. So why don't you feed it in Sokoto? Ẹ ṣe irrigation, fàdámà tẹ ṣe, tẹ fi produce rice in Sokoto, tẹ fi produce tomato, àlùbọ́sà àti gbogbo, ẹ fi produce grasses, káwọn wọ̀nyí má kúrò níbi tí wọ́n ti wà.
Máa lọ.
Ó ṣe pàtàkì.
Dókítà Olómìdé Adémilé, iṣẹ́ iná ní kankan sọ lórí ẹ̀ ní ìṣẹ́jú kan ká máa lọ.
Èmi kàn fẹ́ advice wípé báyìí, ṣé o mọ̀ pé màálù tó ń dà wá sí ìsàlẹ̀ ń bí báyìí, nítorí pé à ń jẹ màálù ni, àbí bẹ́ẹ̀ kọ́? Ó máa dé point kan táwọn southerners máa ní àwọn ò jẹ màálù mọ́ o.
Ó yẹ kán sọ bẹ́ẹ̀, torí àwọn tó ń dà gan òun jẹ́.
Ẹ̀hẹ́n. So ẹ̀yin tẹ́ ń da màálù, ẹ̀ jẹ́ àwa tẹ́ ẹ̀ dẹ̀ ń ta fún àwọn èèyàn wa lẹ̀ ń pa káàkiri yìí. So we can decide pé àti ẹ̀ jẹ màálù mọ́ o, so that there will be no reason for talking about open grazing, kìnnì kan grazing, nígbà táwọn ibi báyìí tẹ́ fi kó màálù bọ̀, àwọn èèyàn tẹ́ fẹ́ kó wá bá wọn làwọn ò fẹ́. So I think where the point is going now, ó máa serious for the country o.
Ẹ ṣeun.
Ẹ lè máa pa àwọn èèyàn like this kí wọ́n dẹ̀ máa wò yín o.
Ẹ jẹ́ á máa lọ. Ẹ ṣe púpọ̀. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ ọ̀jọ̀gbọ́n Yẹmi Farounbi. Àmọ́ rí yín bá o, àgbà òní tán lórílẹ̀ o. Ọmọọba Dr. Olúmídé Adémilúyì.
P2 Interpol.
Ẹ ṣeun àtìgbàdégbà wa, ẹ ṣeun.
International.
Kò jẹ́bi tí a rí mọ́ lẹ́ni títí ọ̀sẹ̀ tí ń bọ̀ tá ó tún pàdé. Mo lérò pé pẹ́tẹ́pẹ́tẹ́ ni àwọn tọ́rọ̀ kàn wọ́n ó tún bẹ́ẹ̀ ṣe. Peter Ọlásùpọ̀, Captain Peter lórúkọ tèmi. Ó dìgbà o.